Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àmín. I'm Bicent kí ó yá kí la kí ló ṣẹlẹ̀.
Ẹ̀rí ọkàn ni òun ló máa dó ní kálukú lẹ́bi, á dẹ̀ máa dó ní kálukú láre. Tẹ́ ẹ bá ṣe dáadáa, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe dáadáa, ẹ bá ń bẹ̀. Èèyàn ò lè tanra ẹ̀ jẹ. Gbogbo nǹkan ni ẹ lè ṣe láyé, ẹ lè tanra yín jẹ, ẹ lè fúyẹ́ kẹlẹ́ wúwo. So gbogbo àwọn tó ń ṣèkà tó ń mòótọ́ tí wọn ò sọ, wọ́n mọ̀ lọ́kàn wọn pé nǹkan táwọn ń ṣe ò dáa. Ṣé you understand? So bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká múra sí i, á bẹ̀rù wa ń bòdì. Oníkálukú ló máa gbà á. Ẹ bá ṣe dì í ni oníkálukú bá ṣe dì í ló ṣe máa bá ń bẹ̀. So èmi ò ń sọ̀rọ̀ jù ń tèmi. Mo máa ń láì kí n fi òwe sọ̀rọ̀ báyìí ń tèmi.
Ẹ kú àgbà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan.
Yeah.
They are done with their own because the one they did, they've rounded it up and they've given the charges and they are filed against. They are going to be filing the charges. They will write the charges out and they will set a trial date for them. So while that trial is going on, or even if it's ended, if any new evidence comes up, they will charge those responsible to court. Do you all understand? And immediately I got hold of that, I've been to the CP's office, Commissioner of Police. He's a new Commissioner of Police. By the time he asked them to call me, I went there back. I just left there in the last 40 minutes or 1 hour. And then it was a very beautiful meeting based on what we are having on Thursday. So now, that is the update on the DPP advice. The DPP advice has exonerated some people and has kept some people that they have a case to answer. If in the light of what is now going on, kò dí n táwa ṣe lọ́wọ́ o, kò dí case tèmi lọ́wọ́ ní ọ̀dọ̀ AIG o, kò mí pé AIG ó supersede the commissioner of police o, ó supersede pàǹtí tó gbé case lọ́sìn, pàǹtí tó gbé case lọ́sìn. Pàǹtí tó gbé case lọ́sìn.
Wọ́n tún ti ń flag Yomi. Ẹ tiẹ̀ ráyè gan. Wọ́n tún ti ń flag Yomi. Ẹ ráyè gan. Ẹ ti flag ẹ ṣẹ́rí ṣẹ́rí, wọ́n ti flag ẹ lọ. Yomi tó ń fún wọn ní pressure. Lady B, ẹ máa sọ̀rọ̀ kí Yomi tó padà dé.
Hello sir. Ẹ kúrọ̀lẹ́. Ibi tí mo wà mi lè sọ̀rọ̀. Òun ṣáà tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n flag ẹ lọ.
Ẹ lè gbé mi bọ́lẹ̀, ibi tí mo wà mi lè sọ̀rọ̀.
Ṣẹ́rí, wọ́n flag ẹ lọ, ó máa tún padà wá ni.
Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n ti flag ẹ dànù. Wọ́n ti flag ẹ dànù. Yomi ń fún wọn ní pressure. Ọkàn yín ò ní balẹ̀. Tẹ́lẹ̀ ìyá wèrè ni. Ọkàn yín kankan ò ní balẹ̀. Ẹ bá máa ṣọ́ Yomi tó bá tún padà dé. Àmọ́ ó yẹ sọ̀rọ̀, ta ló fẹ́ sọ̀rọ̀?
Are you ready?
Láti sinẹ́.
Má.
Mo tún rántí nǹkan o. Ok, ẹ bá wa béèrè.
Hello?
Wọ́n bá wa béèrè lọ́wọ́ Wùnmí, àwọn boys tó ní "Mohbad is dead, Mohbad is dead" yẹ, ibo ló wà gan-an? Ṣé bí the guy ìjọ tí Ìyábọ̀ lọ́bẹ̀, mo rí lẹ́yìn Ìyábọ̀ tó dúró tó ń wò fàfàfà. Ìjọ tí Mohbad lọ́wọ́ mọ́tò, mo rí níbẹ̀ tó ń ṣe ọbẹ̀ ní pé òun kàn ń kọjá lọ́ tòun ni. Who is that guy?
Frenemy.
Ọlọ́run ṣeun.
Kó mú bọ̀bọ̀ yẹn jáde náà, kó sọ bí tóun ti gbé Mohbad, bí lóun ti ń gbé bọ̀. Kó tí wọ́n ṣe sọ ẹ kíní kan, ó ń tẹ̀ wò nu mọ́tò yẹn bí yẹn ṣe bí Mohbad ṣe wà lẹ́sẹ̀, ó ń wò bẹ́ẹ̀ ni pé òun ó wà scared, bẹ́ẹ̀ ni pé òun bà á, bẹ́ẹ̀ ni pé ẹ mo bá ní sẹ́ mo bá ní ìwé tó lọ tún dákẹ́, bẹ́ẹ̀ ni pé wọ́n rin tó remote. Wọ́n máa ń boys jáde kó sọ̀rọ̀ náà. Ibo lẹ ti gbé, ibo lẹ gbé lọ, ibo lẹ ti gbé bọ̀? Ó yẹ mí lẹ́nu tí Wùmí sọ pé ọkọ òun kú, òun gbé lọ sí hospital after ní ọkọ̀ bí ọ̀sán ẹ ọ̀sán lòun gbé lọ sí hospital ẹ gbogbo ìrọ̀lẹ́ yẹn àwọn wá tún dá padà ẹ kíní kan kíní kan. Ó tún yá sí, ó tún ṣe tàbí ó ní "Your husband died at night."
Ẹ káàsán bọ̀dá láti àǹtí Debbie onílé, everybody, ẹ káàsán o.
Hold on, jẹ́ kán sọ̀rọ̀.
Ẹ káàsán.
Your husband died at night. So why you giving us different narrative? Pé nǹkan ṣẹlẹ̀ níjọba yìí, nǹkan tún ṣẹlẹ̀ níjọba yìí, ẹ jọ, kí làwọn ìjọba Nàìjíríà ń ṣe? Omi lè kí ló ń ṣe? Àwọn èèyàn kan dẹ̀ máa wà báyìí, mo mọ̀ pé alágbára kan wà lẹ́yìn wọn o, bẹ́ẹ̀ kí gbogbo wọn bẹ̀rù Ọlọ́run ṣá. Ó kì kẹ́lómi gòkè.
All right. Ẹ ṣé gan ma. God protection.
Ẹ káàsán gbogbo ilé, Dálàtí, ẹ káàsán.
To travel ni.
Ẹ wo, yes sir, àti ẹ̀ sì kọ́kọ́ congratulate Prime Boy náà pé wọ́n ti ẹ̀ yọ wanted yẹn kúrò lórí ẹ̀. So now, kí ni àwọn ọlọ́pàá ń dúró ṣe lórí ti Wùmí? Torí Wùmí ló pa Mohbad, àwọn gan ò lè sọ pé àwọn ò mọ̀. Now wọ́n ti rí pé gbogbo àgbáyé ò sinmi, wọ́n ti rí pé kò sinmi, wọ́n ò sinmi lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n yá tètè yá yọ wanted yẹn kúrò lórí Prime Boy. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ọlọ́pàá, but wanted tẹ́ ẹ lọ, ẹ má jẹ́ tẹ́ ẹ yọ, ẹ má jẹ́ kó waste. Ẹ gbé sórí Wùmí, ẹ gbé sí orí Wùmí, torí interview ọ̀ràn tí Wùmí ń ṣe kiri, ó fẹ́ lọ dúró, ó fẹ́ lọ gba asylum àbí? Tó o bá gbọ́ tí plane ẹ move an inch, ẹ̀yin oko ṣẹ̀san ni. Bí mo ṣe máa ń sọ fún ẹ, ibẹ̀ ni wàá ti land tán máa fún ẹ ní ọkọ́ àti àdá tí wàá máa pako ó pẹ̀lú àwọn tó máa kó ìwà ìbàjẹ́ lọ sílùú òkè òkun. Ìwà ìbàjẹ́ òṣì tẹ́ ń ṣe inú ìdílé yín, ẹ ò pẹ̀lú ẹni tó máa kó lọ sílùú òkè òkun náà. Àwọn ọlọ́pàá síbẹ̀, wọ́n ti rí Wùmí ti fẹ́nu ara ẹ̀ confirm. Ó ní nọ́ọ̀sì méjì, nọ́ọ̀sì méjì ló ní ó wà ń bẹ̀. Definitely, ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé pìtìpìtì tó bá Kàrímọ́ kì í ṣe ojú lásán? Àbúrò ẹ ti jẹ́ ká mọ̀ pé nọ́ọ̀sì méjì ni. Kàrímọ́ was the first nurse syringe tán bá ń lẹ̀, òun ló ní, òun ló fà á síbẹ̀. Òun ló fi di ọ̀rọ̀ pé tó bá ti lè sọ̀rọ̀ kámẹ́rà, ìdí a máa sun omi bí orísun àgbáláyé. Ẹ̀yin ọlọ́pàá, ẹgbẹ́ wanted sórí Wùmí, ẹgbẹ́ wanted sórí Wùmí, torí Prime Boy gan ò ṣe tó yìí tẹ́ fi gbé wanted sórí ẹ̀. Ẹgbẹ́ wanted sórí Wùmí. Wùmí ló pa Mohbad, ó wà bẹ́ẹ̀. Wùmí dẹ̀ ń sọ̀rọ̀ kan, ó sọ kinní kan. Wùmí said, and I quote, ó ní nígbà tán lọ ṣe autopsy, ó ló yẹ kán bá nǹkan kan ń bẹ̀. Ó lóun ò mọ reason why tán ṣe bá anything lára Mohbad. Ó nítorí àdúrà ló ṣe Indomie. Ó ní tó send me account number. Jesus, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, máa padà wá. Account number kì ọ̀gá mi ń pè mí, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Hello, ẹ káàsán ẹ̀gbọ́n láti.
Makaraki.
O ẹ kojú wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ confirm gan, ṣé lọ́wọ́ ti confirm pé àdúrà ti sá lọ ní àyàfà?
Jẹ́ tún play fún ẹ. Àti confirm ẹ̀. Bẹ̀ tí ó jọ ó ṣe gàtè kò ṣe gàtè. Ó fi ẹsẹ̀ méjèèjì ó fi tiro. This is àdúrà àti àdúrà ni. On their way boarding.
Hey.
Bàbá olórí burúkú ni King White yìí. Àwọn nínú flight yìí, àwa mọbi tó ń lọ, bóyá Abuja náà lọ.
Òtọ́ ó possible jẹ́ Àbújá, because tó wáyé pé ó fẹ́ travel out, ó fẹ́ kúrò Nàìjíríà gan, ọlọ́pàá ló máa hold fún yẹn. Tó wáyé pé it's true, gbogbo petition tí Mr. Yomi kọ sí ọlọ́pàá tó náà wọ́n invite ẹ̀, tó dẹ̀ ń dáhùn case lọ́wọ́ fún homicide, tó dẹ̀ tún náà tún fẹ́ japa, ó wà sàn wọn, àmì ò tí ì believe ẹ̀. Bẹ́ẹ̀ yóò lọ sí Àbújá ní Nàìjíríà, ó possible bẹ́ẹ̀.
Ẹ bá wa mute.
Ok.
Ẹ mute.
Buongiorno.
Lady K. Lady K, Larry K. K Kenny.
Ee, ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Mo ti ń gbọ́ nípa fídíò tẹ ṣó ń sẹ́yìn yẹn, but mi ò tí ì rí, mo ṣe rí sẹ́yìn ni. But ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣe rí bọ̀ tó tí ó bá lè jẹ́ pé lóòótọ́ bọ̀bọ́ yìí ó gbé ọmọ yẹn escape kúrò nílùú ni, bọ̀bọ́ yìí kò gbọ́dọ̀ padà wá sílùú yìí, kò gbọ́dọ̀ padà wá sí Nàìjíríà. That is it. Òun kò gbọ́dọ̀ padà wá because ìtumọ̀ ẹ̀ òun yẹn gan kò yẹ kó lọ scot-free. Eré tó ń sá, eré tó ń sá kò gbọdọ̀ jẹ́ kánjú kó lọ bẹ́ẹ̀. So a lọ gbọ́mọ yẹn lọ sínú ibìkan, lọ gbé pamọ́, òun á padà wá sínú Nàìjíríà, á máa rìn fandafanda. Ah, àfi tó bá jẹ́ pé gbogbo ọmọ àlè ní gbogbo àwọn tó kún tó wà nínú Nàìjíríà nìkan ló kù. Àfi tó bá jẹ́ bẹ́ẹ̀ o nìkan ló kù ló lè lọ tọ́jú àdúrà síbì kan ìpè nítorí kán lè bá àmọ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ṣé nǹkan burúkú ni nǹkan tá à ń ṣe yìí ni? Kí ló dé tí Nàìjíríà ò ṣe fẹ́ òótọ́ náà tó fi jẹ́ wípé anything truth kò tà ní Nàìjíríà? Ìlú ò lè dà. Àfirọ́, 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 àfirọ́. Ṣé mo ń fi irọ́ fi pinlẹ̀ anything tí ò ní bàjẹ́ ni? Tó pé àwọn èèyàn kan wọn máa sá eré wípé àfi kí gbogbo ẹ bàjẹ́ kó wà lórí irọ́, kí gbogbo ẹ orí irọ́ ni kó máa dálé lórí. Ọdún wo la tó fẹ́ kúrò nínú ẹ̀? Ìlú tó ń sá lọ yẹn, táwọn fẹ́ sá lọ, ọ̀sẹ̀ tó ń sá lọ yẹn, tó bá jẹ́ pé irọ́ náà fi pinlẹ̀, ṣáwọn lè rí bí sá lọ? Ṣẹ́rí, inú ń bí mi, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀, inú ń bí mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Ló ta nìyẹn. CEO America, CEO Amina, Anna Tolani.
Bọ̀dá láti ẹ káàsán sà.
Yes.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Mo kí gbogbo panelist o. Ṣe rí mo jẹ́ silent watcher, first time tí máa gun òkè lélẹ́yìí. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ń dé dúró yìí, ó yẹ kí inú gbogbo wa máa dùn. Number one, ṣé mọ̀ pé Spending wà nílé nígbà tí Mohbad kú? Nísìnyí tán dẹ̀ ti wá rope Spending sí i, ẹ jẹ́ ká máa wò bóyá ó máa jẹ́wọ́ àbí kò ní jẹ́wọ́. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Oyindamola, mute now.
Ẹ náà la máa rí gbogbo ẹ. Ẹ má yẹ ká fúnra wa ní attention lẹ́sìn yìí. Ẹ ká kàn máa wò wọ́n lè gé bóyá wọ́n lọ Àbújá, wọ́n lọ sí, wọ́n lè lọ Kútọ́nù, wọ́n lè lọ.
Hope you did mess around.
Ẹ jẹ́ ká máa wó lé lọ náà.
Hope you did not mess
Oyindamola.
Kí lórúkọ nọ́ọ̀sì kẹ̀lí yìí? Tọ́lọ́n bá fi pe tiwọn níyà.
Mute your microphone.
Ẹ jẹ́ kó lọ jìyà wọn náà. Lọ́ bá dé court, kọ́ má lanu ẹnu. Iye gbogbo yẹn náà máa mú green light jáde. Ìbọn máa ti kọ́ sẹ̀ bá ní ìwọ̀n bá dé court.
For all of you.
Nǹkan tó wà ń bẹ̀, báwo ló ṣe kú, ìgbà kan gbogbo ẹ̀ náà sì máa bèrè lọ́wọ́ gbogbo wọn pátápátá, àwọn méjèèjì. From there, àwọn máa náà nǹkan tó bá rí, wọ́n máa jábọ́ one by one. That is good movement náà nìyẹn náà. Ìyẹn ò dẹ̀ kì í ṣe end of the road. Pẹ̀lú coroner inquest yẹn náà tó bá tún jáde àti tí Yomi ń ṣe gbogbo ẹ̀, wọ́n sì lè ṣe supplementary case lẹ́yìn tó ń ṣe yìí. Èyí tó yìí ṣe yìí, ó ti sú àwọn PDP pé òkè èyí tá a tẹ̀ ti ṣe ní pàǹtí, ẹ jẹ́ ká kó wọn lọ sí court. Tó bá kó wọn lọ sí court, tó bá dẹ̀ kù lẹ́yìn, tó bá tún rí ní additional proof, wọ́n á tún gbé lọ síbẹ̀. So ẹ má jẹ́ ká fúnra wa láì hypertension. Ẹ jẹ́ ká máa gbogbo Ọlọ́run lẹ́dùnmarè, gbogbo ẹ̀ á yanjú. Àwọn ìjọba wa ẹ̀ wọ́n kàn useless ni. They are just useless. Ẹ máa bẹ́tò lọ.
If Toxicology comes out, coroner, that does not stop police to investigate in that direction.
AB.
So please understand this. Now, if there is any new evidence, new lead, then the police, whether it is command or the zone 2, which is even higher than Lagos State Command, they will pack whoever is involved and the evidence, and they will take it to Lagos State government and they will adjust the charges.
AB. AB. AB.
They will adjust the charges.
Alhaji.
And then they will include names if it is necessary. So Note that and understand that justice for Mohbad is now getting cleaner.
Alhaji.
Wọ́n ti gbọ́n sìn, wọ́n ti tó, and that is why I am going to be giving a kudos and clap to State CID, Panti, Lagos State Police Command, and the Ministry of Justice, DPP as well. They deserve a clap because at the end of the day, they have seen clearly that they are parents. And they have said, you know what? Well, whatever the case may be, you came in, you said you inject, no problem. That is the only evidence we have now. This one, no evidence. That one, no evidence. This one, Wendy, you call the nurse, good. You gave the contact. We don't know what happened. Nurse, how did you come in? Who communicated? You said you injected him, abi. For now, stay here. You'll be in the case. By the time the DPP charges will come out now, DPP advice, the one advice the court. The charges will come out very soon. And the DPP might even wait, depending on their time. When they write their own charges against those people, ẹ máa gbọ́ count charges wọn. They will count it out. Ẹ mọ iye count charges tó máa jẹ́. When they give it out, they might take those ones to court. And then, if there is any new evidence, if you know you have new evidence, go to the police, they will investigate it. And if they find any new lead to say that Lagbaja and Lagbaja has a hand and it's new, if they are able to substantiate it and they have evidence, they will take it to the DPP and DPP will add to the charges and join the person. The charges will now be able to what? Corroborate what is that is the position we are now. So don't panic. Don't, oh yeah, you just no. The way government works and things work is different. If we stop, that might be the last we'll hear about the case. But if we continue, then there will be what? There will be standard justice that will be delivered. And this is on this basis, I said, okay, this is a new commissioner of police. So all of us on Thursday, if you are still interested in justice for Mohbad, let us meet inside the police college opposite Muiz Banire, that is before the other side of Commission of Police. Gbogbo èyí tẹ́ máa pé you want to do justice for Mohbad, let us wait on the field there. I have spoken to the Commissioner of Police and Assistant Commissioner of Police. We will select 10 of us. We will go and have a very important meeting with the Commissioner of Police and what we want in this case. Do you all understand? So instead of we trekking from Maryland to Ojota, it's a change of strategy now. We all should meet, we'll meet at in Police College, which is adjacent the road that leads to the Commissioner of Police. Then 10 of us will be selected and probably with one or two or three media persons. Our media tá bá pè. Ẹ mọ̀ pé normally we have been praying that this one that we want to do, that the CP should see it, the governor should see it. They've told us that whatever we now demand will be tabled before the State Security Council, the governor, the head of the DSS, and every other military person, military.
Yeah, you can join if you want to join.
That is what we want to do, and we will demand it openly.
Nathan.
So that is what we're going to be doing on Thursday. I just left the office of the CP. Immediately I saw that now that it is clear now, and then the AIG will continue what they are doing.
Agbayi.
The AIG will now come. So it's even bigger than what we wanted to do before. Because if we do what we want to do, we do jamboree, we do all that, and then everybody will like, "Oh, what is going on?"
Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap, kẹ́ bá share.
Then, oh, Ṣọ́ba jà, ṣọ́ba hijack ẹ̀, ṣọ́ba rán kìíní kan wá.
Ó yẹ share show lẹ́ẹ̀kan sí, ẹ share lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́.
No, it's simple. And you all can see the kind of movement.
Share to friend and friend.
You can see what is going on. And people talk and we have to pursue it. So that is what we're doing. So if you don't get it interpreted well, you might actually think, "Oh, they shortchange the public." No. But we just have to do the right thing. Continue to put, and it will even help us to be able to mobilize well for whatever they're going to be doing. I am saying. So that is just it. So, ẹ̀yin má worry. Gbogbo ohun tí wíwá gbogbo ohun tó tún tó ń ṣe sí is clearer to the law enforcement. I need to be honest with you. I might not tell you everything here. And please, I will appeal to you. Don't let me say everything. I can assure you they cannot sweep this under the carpet.
Àmín o.
They cannot. This is not the ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Gbogbo whatever tí wọ́n bá ṣe ṣe, ó ti end, wọ́n ti ṣe é sìn lẹ́nìí, end èmi ló end. Now, real justice for Mohbad is now clearer. Gbogbo body language, ó ti show pé something, some people have got something to hide. Something is fishy. And that is the beauty of when the public stand and are persistent. Tá a bá dúró, ká dúró pa. Ẹ fẹ́ yí wa bá àná lè àgbà bẹ̀sẹ̀. Ẹ gbà àná àgbà bí irọ́. Òótọ́ òun ni. So that is what we're going to be doing. 10 people, we're going to be going, we select, we go in there. We meet with his CP. So 2 p.m., everybody should be. If you don't want to come, no problem. If you want to come, go into the police college, wait there. We'll wait there, whatever we want to. Then 10 of us will have this confirmed meeting with the CP because we need his audience. He's a new CP. So that is what we're going to be doing. And that's it. So other updates I'll be giving you. Let's continue to power tap and let's move on. I'll be giving subsequent updates. But permit me, I won't be here to tell you, "Whoa, this is what they are doing, this is what we are doing." No. Some people, they want to, now, it's clearer and it's direct. So